Ló yẹ ń kọ́kọ́ gbé torí agbódegbà ni Gumi èèyàn ìkà ni. Àwọn tó bá ń follow ọ̀rọ̀ Gumi á mọ̀ wípé Gumi gan wà lára àwọn tó ń ba ti Nàìjíríà yìí. Some certain things tọ́pọ̀lọpọ̀ máa ń fojú rẹ̀ náà. Ilé ibi tó ti bí ẹ, òòṣà wà ń bẹ̀ o. Ṣàrí òòṣà tó wà nílé yẹn, àwọn baba ńlá baba wa ló gbé. Kì í ṣòòṣà gan, ìmọ̀lẹ̀ náà máa ń pè wọ́n. Àwọn oríṣàdá wọn ti sọ wọn àwọn níbi Ògún, bíi Ṣàngó, bíi kinní kan. Tẹ́mi sọ pé èmi gan òòṣà ni mí, tí mo sọ pé Kírísítẹ́nì ń bọ òòṣà, Mùsùlùmí ń bọ òòṣà, gbogbo àlà ń bọ òòṣà. Boko Haram, kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn amúnisìn kan lókè ọ̀yà tí wọ́n rí àwọn nǹkan àlùmọ́nì bíi gold, bí àwọn nǹkan olówó iyebíye tí wọ́n fẹ́ kó kan ti Nàìjíríà. Tẹ́ bá délé ṣàbáyé, kò sílẹ̀ mọ́, gbogbo bẹ̀rẹ̀ ti wú tán. Wọ́n ti gbẹ́lẹ̀ wá bẹ́ẹ̀ ilé ẹlòmíì, wọ́n wá gold ní gbogbo ẹ̀kúlé Ilé Ifẹ̀, gbogbo Ìtagún wọ́n ti wọ bẹ̀, etí odò, gbogbo Òṣù, gbogbo bẹ̀ náà ti wọ̀ lọ.
Ìlọ́ba,
Bọ́n ṣe ń kó nǹkan ẹ̀ jáde níjọba ń jẹ́ ń bẹ̀ ní gbogbo Nàìjíríà ń jẹ́. Ó wà ní Zamfara, ó wà ní Sokoto, àwọn ń da jẹ ni àti àwọn nǹkan àlùmọ́nì bẹ̀. Bó làwọn ṣe wá fẹ́ ṣe, wọ́n make sure pé àwọn ń dá wàhálà lẹ̀ kíjọba, àwọn fẹ́ control bẹ̀ kó má sí lábẹ́ ìjọba. So ìjọba lábẹ́ ìjọba kan tó lágbára ju ìjọba náà ń pè láwọn Boko Haram àtàwọn. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Àwọn tó bá ti iléeṣẹ́ yín náà ló fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò tí wọ́n ní bàbá Adébóyè ń gbàdúrà, gbogbo wọn gbà mú ní kò lè gbà, kì í ṣàdúrà tó máa gbà, because Ọlọ́run ò dá Nàìjíríà. Ọlọ́run dá Yorùbá lẹ́yà Yorùbá, ó dá Ìgbò lẹ́yà Ìgbò, ó dẹ̀ dá àwọn ará Arẹwà ní ẹ̀yà tí wọ́n tẹ̀pín tó wọ́n tó ipa méjì. Ṣùgbọ́n Lord Lugard ló wá kó gbogbo ẹ̀ pọ̀, ó wá lu gbogbo ẹ̀ pọ̀ mọ́ra. Ṣé wá rí èròǹgbà ẹ̀yà kọ̀ọ̀kan àti agbègbè kọ̀ọ̀kan ó yàtọ̀. Láti bẹ̀rẹ̀ ayé ìgbà tí wọ́n ti táwọn tán ti wá láti Futa Jallon, àwọn tó ń pè ní Fúlàní, tán ti wá gba Sókótó, tán ti Sókótó gba Kánò, tán ti bẹ̀ gba Súlèjà, tán ti bẹ̀ gba àwọn ìlú lọ. Ẹ rí wípé ìjọba tó ń lọ, ẹ lọ wo ètò tí Kánò tó Fúlàní tó wà ń bẹ̀, wọn tó wà mílíọ̀nù. Àwọn ọmọ Kánò gangan tán wà ń bẹ̀ náà jọba lé lórí, tán dẹ̀ mú sí, tán dẹ̀ jẹ̀yà. Bẹ́ẹ̀ náà náà ń ṣe láti ibìkan dé ibìkan. Bọ́n ṣe gbàgbàgbà tán gbé Nàìjíríà náà sí abẹ́ nìyẹn. Ẹ lọ wo gbogbo àwọn tó wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ń ṣe caring, ẹ̀yin tẹ́ jẹ́ dókítọ̀, ẹ̀yin tẹ́ ń gbálẹ̀, ẹ̀yin tẹ́ ń tọ́jú arúgbó, tẹ́ ń fọ ìtọ̀, fọ gbogbo ẹ̀, ọmọ Fúlàní mélòó lẹ rí nù? Kórí ó ta yín káwọn rí nǹkan ta eyín tiwọn ni. Ẹ lọ dààmú wá káwọn ó jókòó lé lórí ní tiwọn. Boko Haram, kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn amúnisìn kan lókè ọ̀yà tí wọ́n rí àwọn nǹkan àlùmọ́nì bíi gold, bí àwọn nǹkan olówó iyebíye tí wọ́n fẹ́ kó kan ti Nàìjíríà. Tẹ́ bá délé ṣàbáyé, kò sílẹ̀ mọ́, gbogbo bẹ̀rẹ̀ ti wú tán. Wọ́n ti gbẹ́lẹ̀ wọ abẹ́ ilé ẹlòmíì, wọ́n wá gold ní gbogbo ẹ̀kúlé Ilé Ifẹ̀, gbogbo Ìtagún wọ́n ti wọ bẹ̀, etí odò, gbogbo Òṣù, gbogbo bẹ̀ náà ti wọ̀ lọ.
Ìlọ́ba,
Bọ́n ṣe ń kó nǹkan ẹ̀ jáde níjọba ń jẹ́ ń bẹ̀ ní gbogbo Nàìjíríà ń jẹ́. Ó wà ní Zamfara, ó wà ní Sokoto, àwọn ń da jẹ ni àti àwọn nǹkan àlùmọ́nì bẹ̀. Bó làwọn ṣe wá fẹ́ ṣe, wọ́n make sure pé àwọn ń dá wàhálà lẹ̀ kíjọba, àwọn fẹ́ control bẹ̀ kó má sí lábẹ́ ìjọba. So ìjọba lábẹ́ ìjọba kan tó lágbára ju ìjọba náà ń pè láwọn Boko Haram àtàwọn.
Ìdí nìyẹn tí wọ́n fi máa ń gba ìjọba lọ́wọ́ ìjọba Nàìjíríà.
lọ́wọ́ ìjọba Nàìjíríà. So ìjọba Ní àwọn fúnra wọn tí ń darí ìjọba.
wọ́n á máa ṣàkóso.
So àwọn náà ní ìjọba ibẹ̀ yẹn. Ìjọba tó wà ní Nàìjíríà go lágbára láti lè ṣe nǹkan kan.
Torí àwọn àsìkò kan ni wọ́n ń sọ fún àwọn àgbẹ̀ kí wọ́n máa sin ìsákọ́lẹ̀ sọ́dọ̀ wọn.
Náà ò ṣe ráwọn tí wọ́n wá kójọ yẹn tí wọ́n ń lò yẹn, wọ́n lọ kó wọn wá láti Mali àti àwọn kò níṣẹ́ kọ̀ọ̀kan tán lè mú wá. Wọ́n wá ń pín owó fún wọn láti kó nǹkan àlùmọ́nì. Tó bá tó wá ṣe yẹn díẹ̀, wọ́n á tún sọ fúnjọba kó fáwọn lówó. Tíjọba ò bá ti ṣe ìfẹ́ inú wọn, wọ́n á tún dàlú lápá ibẹ̀ yẹn.
Pé ọ̀rọ̀ ẹ̀sìn kan ni wọ́n gbé lérí.
Kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn.
Lọ́nà ń pé àràmù ní búùkù.
Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn náà gbé dání.
Wọ́n fi ìjọba Nàìjíríà ń ṣẹ̀sín, wọ́n fi Tinubu ń ṣẹ̀sín, wọ́n fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣẹ̀sín, wọ́n wá fi Kìrìsìtẹ́nì gan ń ṣe ẹ̀sìn. Ìyẹn jẹ́ ìkíní. Èkejì, Uthman Dan Fodio agenda wípé àwọn ò gba gbogbo ilẹ̀ tán, tí Sardauna of Sokoto náà dúró lé lórí, tí àwọn Fúlàní Òkè Ọya dúró pé ẹ gba ilẹ̀ wọn. Tẹ́ bá dé Kànú, wọ́n ti gba ìdajì ẹ̀. Tẹ́ bá dé Benue, wọ́n ti gba ìdajì ẹ̀. Tẹ́ bá dé Plateau, wọ́n ti gba ìdajì ẹ̀. Ẹ lọ wo àwọn Fúlàní wọn ọ̀pọ̀, they are aristocrats. Tẹ́ bá dé ìlú kan, wọ́n lè má ju 500. Àwọn ni ó máa control ìlú yẹn, àwọn ni ó máa gba gbogbo nǹkan sákọ́lẹ̀ ìlú yẹn, àwọn ará ìlú yẹn ni ó máa ṣiṣẹ́ sí wọn. So àwọn amúnisìn ni amúniṣẹ̀sìn. Ojú Tinubu ajá tí ò bá jẹ́ ń gbégbèsè sọ pé àwọn ará Amẹ́ríkà ń bọ̀ kọ́lọ̀ jẹ́ tẹ́rí orin kan ni. Ó kàn dùn mí pé ńgbà tí bàbá yẹ wá kọrin yẹn, èrò wa ńgbà yẹn, a wà níbí ọ̀dọ́ díẹ̀, àwa yẹn náà la máa ń lu gángan nísẹ̀lẹ̀ ní gbogbo ẹ̀ káàkiri ńgbà yẹn. Ó kọrin yẹn ńgbà yẹn: "Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè wá, ayé dàrú o, amọ̀nà tètè." Àjọ ti kọrin ga, amọ̀nà kankan ò tètè dé. Àmọ́ gbà tí Ọlọ́run ó jẹ́ ó ṣeé ṣe kí Trump lè wá, kó lè wá rescue. Má jẹ́ ń tàn yín, kò sí gómìnà tó wà Nàìjíríà lénìí. Ṣé Ṣèyí Mákindé ló fẹ́ sọ ni? Ẹni kó bọ́ síta kó fàyè rẹ̀ búra. Ẹ sọ pé ti Lagos State, ẹ pé tèkìtì, ẹ pé àwọn tó wà ní National Assembly kán láwọn ò mọ ibi tí àwọn tó ń jà yìí déédéé ibi tó wà, báwọn ò mọ̀, báwọn ò dẹ̀ mọ ìdí tán fi ń jà. Kán ní táwọn bá ti parí ayé wọn, kán fẹ́ kún parí ẹ̀, kí gbogbo àwọn èèyàn ṣàmì sí fún wọn. Wọ́n mọ, kò sí ohun tó bó ń bẹ̀, wọ́n mọ everything, wọ́n mọ déédéé ibi tí wọ́n wà. Gómìnà kan sọ̀rọ̀ ní gómìnà ti Kebbi State, ó lóun mọ ibi tán wà, ó ní ṣùgbọ́n òun ò tó bẹ́ẹ̀ láti lọ bẹ́ẹ̀. Ó ní tóun lòun control ọlọ́pàá àbí sójà. Ó láwọn tó ju àwọn lọ náà wà lókè náà wà ní. Gómìnà Birnin Kebbi, ó ní kò lágbára òkà àtòkè ni. Ṣe ráwọn èèyàn ńlá, àwọn tó lóókọ, àwọn alágbára àbájọ tíwèé Éfésù náà sọ àwọn alágbára bíi òkùnkùn ayé, àwọn ló ń control Boko Haram. Àwọn tẹ́ ẹ̀ ń rí inú igbó yẹn, ìròmí wọn tó ń jó lórí omi, onílù wọn wà ń sàlẹ̀ odò. Tinubu ò lè sọ pé òun ò mọ wọn.
Bí Trump ṣe wá sọ̀rọ̀ yìí, n tó tẹ̀lé ni pé Gumi bá tutọ́ sókè, ò fojú gbà á. Ó sì ń bínú gidigidi wípé bí wọ́n bá wá kọlù wọ́n tàbí tí wọn ò bá tọ́jú àwọn ikọ̀ Boko Haram yìí, nǹkan ó bàjẹ́.
Ẹ ṣe rí ọ̀rọ̀ wọn ní àìtètè mólè ò lè mólóko. Ẹ wá gbé ilé ìsà, àwọn ọmọ wa wá chẹ́ǹjì òwe yẹn, wọ́n ní àìtètè mólè ò lè ń sá lọ. Gumi gangan gangan lágbódegbà wọn. Kò sẹ́ Gumi gan gba ìpín lórí owó tán gbà tán bá gbà yàn.
Wọ́n rí bí aláàánú wọn ní lókè ọya.
Kì í ṣe aláàánú wọn.
Tí ń bá wọn gbàyàn sílẹ̀ nígbà tí wọ́n bá ti jí èèyàn gbé.
Ẹ jọ sà, bí èèyàn bá jẹ́ mọ́tò dealer, o kó mọ́tò máa dogun wá láti ìlú òyìnbó, o kò fún yàn, ó wá bá ẹ ta, ó bá ẹ gbowó ẹ, ó send ẹ padà, anumọ́dẹ̀ ń nu mọ́ láì nu ara ẹ̀. Ta ni ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu?
Anumọ́ inú lẹ̀.
Kán dẹ̀ wá tì. Anumọ́ ò ní nu mọ́ kó má nulẹ̀. Òun náà ń gba ìpín ni, tí ò bá gba ìpín kò ní dùn. Agbódegbà gangan Gumi ló yẹ ń kọ́kọ́ gbé, torí agbódegbà ni Gumi. Sá èèyàn ìkà ni. Àwọn tó bá ń follow ọ̀rọ̀ Gumi á mọ̀ wípé Gumi gan wà lára àwọn tó ń ba ti Nàìjíríà yìí. Kì í ṣe gbogbo bá ṣe ń pè ní, tán ń pè ní àáfà, tán ń pè ní ustaasi, tán ń pè ní sèyíkì, tí èṣù ní Gumi gan ni. Gumi gan ni Gumi lóòótọ́, orúkọ ẹ̀ fẹ́ jọ igun ikú ni. Ẹni tó lè máa gbọ́ ti kú àwọn ènìyàn yọ̀, bó lèyìn ó ṣe máa pa àwọn èèyàn tó wá dáhùn pé kì í ṣe Kìrìsìtẹ́nì ló ń pa, èwo ló yẹ pa gan?
Wọn náà ń pa mùsùlùmí náà, kódà àwọn ará Àríwá Àwọn jàǹkànjàǹkàn ní àríwá kóra wọn jọ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún pé Kristẹni tí wọ́n ní wọ́n ń pa, pé wọ́n ń pa mùsùlùmí, pé mùsùlùmí gan ni wọ́n ń pa jù.
Ẹ wá jẹ́ kí n sòtọ́ fún ṣe láwọn àwọn kan ló sponsor wọn sọ̀rọ̀. Àwọn tó rí ṣe, wọ́n tún sponsor àwọn aláìríṣe kan máa pariwo lórí owó tí ò tówó. Ṣe àpò gbogbo ni wọ́n máa ń sọ di òṣèlú lókè ọ̀yà?
Wọ́n kóra wọn jọ.
Òṣèlú ni, olè ni wọ́n. Àwọn náà ń jí nǹkan jẹ, àwọn ló dẹ̀ ń ba ayé jẹ́. Mo dẹ̀ sọ̀rọ̀ yẹn several times. Tó bá fẹ́ kálàáfíà kó wà Nàìjíríà, kan jẹ́ kó ní kálukú wà lọ́tọ̀. Mi ò sí nínú àwọn tó advocate for war Nàìjíríà, bó tẹ̀ jẹ́ pé Ọ̀yà níyàwó mi ti wá. Lókè Ọ̀yà ń bẹ̀, division tó wà láàrin wọn ọ̀tọ̀. They kill them. Wọ́n á lọ ní òru ní bí irú gbogbo agbègbè wa ti pa wọ́n lóru. Wọ́n á tún ṣọ́ wọn lọ́wọ́ aago 1 ọ̀sán tán wà ní oko, tán ṣiṣẹ́ oko lọ́wọ́. Wọn wà nílò bọ́ nìyẹn, àṣàpà ni. Wọ́n wá ní àwọn òjìjà ẹ̀sìn yẹn ń ṣèjà ẹ̀sìn, ìjà ìkà náà yà. Bóyá ẹ̀sìn wọn wá fàyè gbà kan máa pààyàn, ṣùgbọ́n Bíbélì tèmi gbé dání ò fàyè gbà ọ́. Ní ẹni tó bá ti pa idà pààyàn, nípa idà làá pa. Gumi ò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe èèyàn Ọlọ́run, èèyàn ìkà ni.
Èrò ọ̀pọ̀lọpọ̀
Tó bá jẹ́ pé òun bá wọn sọ̀rọ̀, òun ṣèwàásù fún ọ lóòótọ́, ìwàásù tó yẹ kó o sọ fún ọ ni pé bí wọ́n ò ṣe kọ́ṣẹ́, bí wọ́n ò ṣe padà sídìí okòwò, bí wọ́n ò ṣe máa ṣe dáadáa, bí wọ́n ò ṣe lọ ṣàgbẹ̀, kì í ṣe pé bó ṣe gbowó fún wọn. Kọ́ máa ṣẹ́tù wọn.
Bíjọba ó ṣe ràn wọ́n lọ́wọ́.
Ìrànlọ́wọ́ wo níná tí ń gbowó fún wọn ni?
Ó fẹ́ kíjọba múnú wọn dùn, ó ní tínú wọn ò bá dùn.
Ó gbogbo ìgbà náà ń gbowó ló ń gbowó fún wọn náà.
Ó ní bí ìlú ṣe rí Ó ní bí ìlú ṣe rí ló jẹ́ kí wọ́n máa hùwà bẹ́ẹ̀, pé tí wọ́n bá tọ́jú wọn, wọ́n á fi gbogbo ìwà burúkú yẹn sílẹ̀.
Ṣóṣe ń gbà ni. Ṣé ìlú yẹn kò affect ilẹ̀ Ìgbò? Kò affect ìbílù ṣerú, kò dé Delta, kò dé Ìbàdàn, kò dé Abẹ́òkúta lẹ́gbàá, kò dé Èkó, kò dé Ìlọrin, wọn àmọ́ lóńdó. Èèyàn burúkú mọ́ra ẹ̀ léèyàn burúkú, ẹni máa pè léèyàn burúkú tí ó wàá fìjà kalẹ̀.
Ọ̀pọ̀ wa ń rò ó pé àwọn Amẹ́ríkà náà, ọgbọ́n ni wọ́n ń ta, kò sẹ́ni tí ò gbọ́gbọ́n ká fẹ́ràn ẹnu ká wá tì, ká fẹ́ fi búrẹ́dì kó Nàìjíríà lómi ọbẹ̀ jẹ ni.
Ẹ ṣe tí Nàìjíríà bá gbé búrẹ́dì ẹ̀ sílẹ̀ kan fomi láti fi kómi ọbẹ̀ kó kàn fi kó.
Pé ṣé wọ́n wàá kọjú ìjà sí Boko Haram láì lẹ́ni tí wọ́n fẹ́ gbà ní Nàìjíríà? Ìyẹn bẹ́ẹ̀.
Ẹ ṣe sùúrù.
Ìkejì, ṣé ibo ni wọ́n kógun jà tí rọgbọ? Àwọn àlàyé táwọn èèyàn ń ṣe nù.
Ẹ jọ̀ọ́, ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn oníjẹkújẹ ni. Ṣé rí ohun tó dùn mí nípa Nàìjíríà ni pé bí wèrè bá ń darí, tó bá ti ń rí jẹ ń bẹ̀, wọ́n máa pè lọ́kọ ìyàwó. Tí wèrè bá ń darí ní Nàìjíríà, tó bá ti lè máa rí jẹ, wọ́n pè lọ́kọ ìyàwó. Tí ọ̀jọ̀gbọ́n bá ń darí ní Nàìjíríà, tí wọ́n bá ti rí jẹ ń bẹ̀, wọ́n á ní ọ̀ràn lélẹ́yìí. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àríjẹ nínú ìbànújẹ́ Nàìjíríà ni wọ́n. Àánú dẹ̀ ń ṣe mí. Ṣé àwọn ọmọ Nàìjíríà tó ń sá lọ sókè òkun lójoojúmọ́, ó sún wọn ni, torí wọ́n rí i pé a ní pọ́lísì tó ṣe tẹ̀lé, a láṣíwájú rere. Ẹnìkan lòun pè mí lọ́jọ́ kan, "Prophet, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún mi." Ó lóun wá jẹ oyè àfiwájú. Mo ní nílùú bó bá dárúkọ ìlú ẹ̀. Mo ní kí ni tẹ̀yìn? Mo ní ẹ̀jọ̀ sà, ilé yìí mélòó lẹ ní nílùú yẹn náà? Ilé iṣẹ́ mélòó lẹ jábẹ̀? Mo ní ọba tó fi yín já tẹ̀yìn tẹ̀ jẹ́ dàdí, ọ̀tá ìlú yẹn nìyí. Ó ní, "Why, prophet, why are you talking that way?" Mo ní, "I'm very sorry, èmi ń ṣe pastor o, mi sì ṣe evangelist, mi sì ṣe teacher o, mi ń ṣe apostle, wòlíì lèmi o, wòlíì pọ́nbélé lèmi. Ohun tó lúwa ní kí n sọ fún yín ni pé ìkàjọ ní gbogbo yín, ẹ̀ nìkan lè ṣe. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ lọ́n da yín láì nígbà tẹ́ ẹ já síwájú ẹ lọ́mọ túbí ìlú ṣe máa ṣe bó ṣe máa dà ṣe." Wọ́n jẹ́ aṣíwájú kan nílẹ̀ Ìjẹ̀ṣà, ó ṣẹ̀ ṣe bá dé within the period tí arákùnrin yẹn jẹ́ aṣíwájú, tẹ́rù tọmọ ilẹ̀ Ìjẹ̀ṣà ló mọ̀ pé wọ́n jẹ́ aṣíwájú kan nílẹ̀ Ìjẹ̀ṣà. Kò wá jẹ́ kò wá dúró sórí Iléṣà nìkan, Ìjẹ̀ṣà land general. Ohun tán pè láṣíwájú nìyẹn. Gbogbo ẹni bá jẹ́ aṣíwájú, ò bá jẹ́ aṣíwájú ẹ̀sìn, ò bá jẹ́ aṣíwájú ìlú, ò bá jẹ́ aṣíwájú àdúgbò, ò bá jẹ́ aṣíwájú ìjọ, kó o jẹ́ aṣíwájú anything, tó bá jẹ́ aṣíwájú tí kò bá ti lọ dáadáa, aṣíwájú ibi nìyẹn àti aṣíwájú ìkà. Èmi tí mo jẹ́ wòlíì, tẹ bá béèrè pé kí ni ìbànújẹ́ tí kí ló máa ń fún mi ní ìbànújẹ́, ṣé mo lè sọ?
Ẹ sọ.
Tí n bá ṣe prayer fún yàn, tí n bá ṣiṣẹ́ fún yàn, tí n bá bi ẹ́ pé alpha tó bá ní kò tí ì ṣiṣẹ́, ìbànújẹ́ ayé mi ni, because ìgbé tá a gbé mi kalẹ̀ torí solution àwọn èèyàn ni. Tí bá ti wá bá débi pé ah, a bá gbà báyìí tí ò bá ṣe, tá a bá gbà báyìí tí ò bá ṣe, ìbànújẹ́ dé nìyẹn. Inú mi máa máa bàjẹ́ ni, because I have a purpose in life. Purpose tí wọ́n fi mí, tí Ọlọ́run sọ pé kí n jẹ́ wòlíì. Wòlíì ò ń ṣòye, ìpè ní wòlíì. Wọ́n máa ń bí wòlíì ni. Àwọn àgbà ní ò wá ṣe confirmation. Láti rẹ̀ tá a bá sọ̀rọ̀ bá, tá a bá sọ̀rọ̀ bọ̀, tí n bá sọ màá ní à bàbá mi Ọbádáyé 1977 ló ti pè mí ní wòlíì. Ìwòlíì mọ̀ ní ẹ̀ṣẹ̀ bá ní kó lọ ṣe túlẹ̀ fún wa ni pé àwọn ọmọ elémèrè, àwọn ọmọ tó máa kà wọ́n ní mo máa ń sọ pé èèyàn ẹni bá máa kú màá ló fẹ́ kú, ẹni bá máa ṣe kinní kan. Wọ́n mú mi débẹ̀, ah, wòlíì lọmọ yìí, wòlíì sí àgbáyé ni. Àwọn àgbààgbà wa ń confam, irú àwọn bàbá pọ̀ ọmọ àforí kan, irú àwọn bàbá ọmọ sọ̀wọ́ ẹni, irú àwọn bàbá àkàndé kan ń pa bí irú bí tí mo fi di pé in 80s bàbá Ọ̀ṣọ́fà tọ̀rọ̀ ó lé mi lórí bí wòlíì. So gbogbo ìwé tí mo kà kí nǹkan fi báyé jọ ni àdómi kì í sì mọ́ record mi mọ́. Purpose tí Ọlọ́run gbé mi lé lélẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì, ǹjẹ́ lẹ wá fojú ẹ̀mí wò ó, kí ni tí wọ́n lè ṣe láti mú òpin dé bá ìṣòro Boko Haram ní pápátá? Ṣé Trump náà ní kí ìjọba Nàìjíríà fààyè gbà tí ó jẹ́ kí òpin ó dé bá ní?
Ìbéèrè tẹ́ béèrè, ṣé ìjọba Nàìjíríà máa fàyè gbà? Àwọn tó ń jẹ nínú mọ̀dàrú wọn kì í ní kìlú má dàrú o. Oríkì kan bí ọba Ọ̀yọ́ ni wọ́n ní agbìn àgbàdo ọ̀ràn sẹ́yìnkùlé ẹlẹ́yìnkùlé alẹ́yìnkùlé ò gbọ́dọ̀ wú dànù, kò gbọ́dọ̀ bẹ́jẹ̀ ń bẹ̀. Wọ́n ní tó bá tún yá, á lẹ́ni tó jẹ gbèsè oko kó mọ̀ san, á tún sọ fólókò kó lọ ọjà kó fẹ́ gbà kí wàhálà bẹ́ láàrin wọn, kọ́ ọmọ aládé rí ń bù jẹ. Tàpóríkì kan ní. Àwọn ẹ̀dá kan náà wà bẹ́ẹ̀, àwọn ló wà níjọba. Tí wọn bá jẹ́ bẹ́ẹ̀, wọn ní jẹ́ ìbámu àti bàjẹ́ tẹ́lẹ̀. So pé bóyá wọn ó gbà ká Amẹ́ríkà wá, irọ́ ni, àfi tí Amẹ́ríkà bá fagídí wá, tí chance yẹn ó dẹ̀ possible, torí Nàìjíríà mọ bọ́n ṣe ń ṣètò àwọn aṣíwájú wa, wọ́n béèrè kí náà máa fún wọn, ẹ̀yin náà wá jẹ́ ń bẹ̀ kẹ́ mọ́ lọ ni. So pé bóyá àwọn ó bọ̀, ó dọjọ́ Nàìjíríà bá pín. Ọlọ́run ò dá Nàìjíríà náà, ó pẹ́ tèmi ti máa ń sọ, Ọlọ́run ò dá Nàìjíríà. Òyìnbó ló form Nàìjíríà torí pé kán lè máa rí jẹkújẹjẹ. So ìjẹkújẹ ti wà tí pé wọ́n ń jẹ ní ó expand gbà tó fi àdá àti ọkọ̀ àti bọ́ǹbù àti gbogbo ẹ̀sìn lára ayé tó ké síta ṣẹ̀ṣẹ̀ ń jẹ jẹkújẹ.
Ìṣẹ̀lẹ̀ pé kí Trump ó kógun wá ja Boko Haram ní Nàìjíríà gan ṣeé ṣe kó fa ìtúká Nàìjíríà. Ó ṣeé ṣe kó fa ìpínyà Nàìjíríà.
Ṣe rí tí ó bá dé ìkóríta kan,
Ó ṣeé ṣe kó ṣílẹ̀kùn fún ológun láti gbàjọba.
Ṣe rí wíwá yẹn pé bóyá tí Trump bá wá, wọn lè gbàjọba àfi tó bá fẹ́ gbàjọba, tó bá fẹ́ ran àwọn kan gbàjọba. Ṣe mọ̀ pé in 50s, 60s, 70s, láyé leftist and the rightist, àwọn tó ń practice socialism àtàwọn tó ń practice democracy, àwọn tán dẹ̀ pé ní kí náà ṣe máa ń pè wọ́n ní capitalist àtàwọn socialist. Ẹ rí i pé àwọn Russia máa back sójà kan gbàjọba. Tó bá débẹ̀, àwọn Western náà tó back sójà mi gba ìjọba. So wọ́n ń dàjọba àgbà kó wà successful àfi tán bá rí external forces kan tó back.
Ṣáà wá pé ìpinnu Amẹ́ríkà kò lọ́wọ́ òṣèlú kò lọ́wọ́ òṣèlú nínú.
Tí ìpinnu Amẹ́ríkà ò bá sí kó fẹ́ gbàjọba, kò ní gbàjọba.
Mo ní ṣáà wá pé ìpinnu Amẹ́ríkà ò lọ́wọ́ òṣèlú nínú bí?
Gbogbo nǹkan ló lọ́wọ́ òṣèlú nínú. Nínú ilé yín, ọwọ́ òṣèlú wà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá gbàlejò family ìyàwó yín, tẹwa ní ó lọ ra adìyẹ kó lọ máa pa, òṣèlú ni, torí ẹ fẹ́ jẹ́ kán mọ̀ pé à ń tọ́jú ọmọ. Tí ẹ tó bá tó wá tán bá lọ tán, tí ẹ tó pa mí lọ́jọ́ kejì. So gbogbo nǹkan òṣèlú ni sà.
Tó, ẹ jẹ́ ká bọ́ sí abala tá a ti jíròrò ọ̀rọ̀ wòlíì. Kí ó ní tẹ́mi fi sí yín lọ́kàn láti bá àwùjọ sọ?
Ọlọ́run kó má da ẹ̀ láàmú, kó má dà wá láàmú.
Mo ń ṣe prayer kan ní ọwọ́ ìdájí lẹ́yìn. Nígbà tí mo wá ń gba àdúrà yẹn, mo wá wò pé kí ni odindi ogun gan, àti pé kí ni ogun tó sábà ń jà wá?
Ṣé bíi ti Boko Haram?
Ogun ẹ̀mí là ń sọ. Ogun tán kì í fìbọn jà, ogun tá a rí sójú. Mo wá rí wípé ogun tó ń sábà jà wá jù ní ogun tá a fọkàn sí. Tí a fọkàn sí. Èkejì, àwọn ogun wo ló wá máa ń jà wá gan tí kì í ṣẹ́ bọ̀rọ̀? Ogun tá a fọkàn sí, ogun tá a tètè gbégbèsè, ogun tá a mọ̀ pé ó lè jà wá.
N ti fojú rí nẹ̀.
Ogun tá a fọkàn sí, ogun tí a mọ̀ pé ó lè jà wá, àtogun tá a tètè gbégbèsè. Nígbà tí mo wá ń gbàdúrà yẹn lọ, Olúwa, ogun tí mi fọkàn sí, ogun táwọn tí mò ń gbàdúrà sí ò fọkàn sí, ogun tó fojú, mo wá gbàdúrà débi kan. Ìtọ́ni kan wá wá wípé níbo wá ní orísun ogun èmi àti ẹ gan wà? Ìwọ tó ń gbọ́ mi, má jẹ́ kí n tẹ̀. Orísun ogun ìwọ àtèmi làwọn tó wà pẹ̀lú wa, àwọn tó súnmọ́ wa, Àwọn tó dàgbà yí wa ká, àwọn tá a ti agboolé ibi tá a ti jáde, agboolé ibi tá a níyàwó sí, àwọn tá a jọ ń ṣiṣẹ́ kan náà, àwọn tá a jọ ń dòkò pọ̀.
tó yí yín ká.
Ẹ jẹ́ wá sọ wípé ogun ẹni mọ ni ti ṣe. Ṣàrógun ẹni tó mọ̀ọ̀yàn tó ń ṣe èèyàn kì í ṣẹ́ bọ̀rọ̀. Àwọn wo ló wá mọ̀ yẹn? Jẹ́ ká mú bí eléyìí. Àwọn tá a jọ wà ń bí iṣẹ́. Ṣẹ́yí tó gun ibi iṣẹ́ bá ń jẹ èèyàn, tẹ́ni yẹn ò bá múra sà, tíṣẹ́ yẹn ò bá bọ́ lọ́wọ́ ẹ̀, kò ní ṣe eré níbi iṣẹ́ yẹn. Ẹni kì í sáwò.
Ẹ ṣáà wò.
Ṣẹ́rí gbogbo bó bá ṣe wà ń bẹ̀, tó bá ń rówó ẹ lọ béèrè, kò ní fowó yẹn ṣe nǹkan gidi. Torí pé ẹni tán jọ ń pò pọ̀, wọ́n jọ wà ń bí iṣẹ́ yẹn. So bó ṣe ń bẹ́ẹ̀ ni ẹ ṣe ń gbógun tì í náà ni gbogbo ẹ̀ ò ṣe ní lọ dáadáa. Tó náà bá wá jẹ́ ẹni tó múra sọ́rọ̀ rẹ̀, ìgbìyànjú kó múra lọ́tún kó múra lósì, Ọlọ́run má jẹ́ kó pa. Ṣé bí iṣẹ́ ni mo sọ yẹn? Tàdúgbò wa nǹkan. Irú àwa tá a wà nílẹ̀ Nàìjíríà mi, ogun àdúgbò ló burú jù. Gbà tó wọ àdúgbò yẹn, tó ra plot ilẹ̀ kan, tó wá mú side kan tó gbẹ, tó ń ṣe foundation. Ṣe rí tí àdúrà rẹ bá bẹ̀rẹ̀ sí gbà lójijì, tó wá yọra yẹ, tó wá sọ di four bedroom flat, tó òkun tó ṣe rékéṣe, nẹ́ẹ̀sì pàdé landlord tó bá lọ, tó bá sọ̀rọ̀ jù wọn lówó ló ti dọ́wọ́ ẹ̀. Ṣe bá a mọ̀? Ẹni sọ̀rọ̀ yẹn, ó lè rò pé òun ló ń ṣe irọ́. Ẹni fetí gbọ́ lásán ni, ẹ mọ̀ wọ̀rí, ẹ fọ̀rọ̀ ẹ̀ lé a lọ́wọ́. Inú ni yóò mọ sọ sí, yóò mọ sọ́nu ọkàn ni, kò ní sọ lẹ́nu síta. So ẹni tó sọ wípé ìgbà tó dọ́wọ́ ẹ̀ ló ń rí wa fi ló mọ̀ fojú sí lára, ẹni ń dáná fún ẹ ọ̀tọ̀. Lójijì nìṣòro ó kàn déédéé. Ó bá ṣe ń jẹ gbèsè lọ́tún ló mọ jẹ lósì lọ́mọ, ó máa sick. Tí ò bá ṣọ́ra ara kò bá ń bíṣẹ́. Ogun ẹni tó ṣe kìnnì tó mọ ní tí ń ṣe. Ṣẹwárí àwọn yẹn wá mọ́ ń bá o. Gbógun bí iṣẹ́ bá pọ̀ jù, èèyàn lè fi iṣẹ́ lẹ́kọ̀ọ́ lọ bòmí o. Tí wàhálà àdúgbò bá pọ̀ jù, èèyàn ń ta lé náà tá dẹ̀ lọ pa lọ́ra lé sàdúgbò mi. Ó wá kó ogun ibi tẹ́ ti bí a. Ẹnìkan ní à òun lè má lọ lé mọ́, ṣé òbí tán fọlọ́bí ẹ sí lẹ́kọ̀ọ́ ọ̀bẹ àbí ibi tán fi ti bàbá àtìyá ẹ sí kò. Àwọn tó mọ̀ kápá kànkẹ́ nìyá rẹ̀ ń jẹ Sàbìtíù ló bí ẹ̀kànkẹ́, wọ́n á ka ìtàn ẹ̀ wá nì. Wọ́n á lélẹ̀ tó bá kù, igba arúnmọlẹ̀ bá wa fi kú. Ṣẹlẹ́lẹ̀ tó burú gan, ṣé kí wá sọ̀jù? Òun ni àwọn ìmọ̀lẹ̀ ilé wa. Àwọn iṣẹ́ tí a ṣe lẹ́nu bí ijọ́ bíi mẹ́ta kan, case kan ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí níwájú ọba tó ní mi. Àwọn tó bá lọ sórí Facebook mi, lọ type Ajílórí Àtàmátàsé, ìkan nínú ẹ̀ ò máa rí bóyá Isaac Ọláníyì Ajílórí Àtàmátàsé, ìmẹ́lẹ̀ tán fi gbé ń bẹ̀, torí mi mọ̀ pé máa sọ débẹ̀, tàbí Ajílórí Àtàmátàsé Prayer Life, ìkànnì méjèèjì ní Facebook yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ọlọ́pàá kan, DSP, ó máa retire ní December yìí. Ó dẹ̀ kúrò ní ibi iṣẹ́ ní Friday tó dágbére tán, jọ ṣe dáadáa, wọ́n bá wà tì.
Ah ah, wọ́n jí gbé.
Kò sí gbogbo ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́pàá ni kò ṣeé fi parọ́. Ẹ mọ̀ pé mi ò ní dárúkọ ẹni ọ̀hún o.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Nọ́mbà bẹ̀rẹ̀ sí wa káàkiri, bẹ̀rẹ̀ sí wa káàkiri.
Gbogbo wọn ti pass signal, gbogbo stations tó lè sọ fún náà ṣe everything. Nígbà tó di ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá, wọ́n wá ká mi mọ́ Ṣàgámù ní Ìjòkùn Town Hall ní under bridge Sábòǹbẹ̀. Wednesday ni mo máa ń attend sáwọn èèyàn. Èrò lọ bùbá, wọ́n dẹ̀ ní sùúrù fún mi. Bàtán dé, mo ní, "Ah, madam, ẹ ti sọ nǹkan nù." Ah, ó ní kì í ṣe nǹkan, ọkọ mi nì. Ọjọ́ wo lẹ ti wà wọ́n? Látọjọ́ Friday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday. Ẹ gbúrò wọn náà gbúrò. Ṣé ẹ rí? Ah, ẹ bá ní wòlíì òsìrọ ló ń pa ọ. Mo ṣe wá ní ẹ fún mi lórúkọ ẹ, ẹ lọ get white Bible wa. Tó o bá dọ́dọ̀ wòlíì, wòlíì ló gbọ́dọ̀ mọ bí nǹkan ṣe ń lọ. Tí bá ń pè fún yàn lórí fóònù, tí bá ti ń gbàdúrà lẹ́yìn mọ́, máa sọ fún mi pé ogun báyìí lógun ẹ, ìgbésẹ̀ báyìí ni kò lọ gbé. Bí mo ṣe ṣí Báíbù yẹn tí mo wo ohun tí wọ́n mú ní, tí a bá ti rí ọkọ yín ní èní, ẹ ní rí mọ́ láéláé. Àwọn tí wọ́n lọ́jọ́ wọ́n bá sá sọ́tọ̀, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. Ó ṣeé ṣe kán máa wò mí báyìí. Òun mo sọ pé òun teach, òun kọ́ wọn ní police college, DSP ní ìní dárúkọ ẹ̀.
Ẹ wá ní kán lọ ṣe báyìí, kán lọ ṣe báyìí, kán lọ.
Kán lọ ṣe báyìí, kán lọ ṣe báyìí, kán lọ get àwọn nǹkan báyìí fún mi. Ṣe rí èèyàn tó bá wà Nàìjíríà, mi ò ń béèrè owó lọ́wọ́ ẹ̀.
Ẹ máa ń sọ bẹ́ẹ̀.
Bí mo ṣe ń sọ ẹ, bí wọ́n, ẹ bí àwọn èèyàn, ẹ lọ sórí Facebook mi, ó wà ń bẹ̀. Nígbà tí bó ṣe di òru, bó ṣe dalẹ́ yẹn, ó ti dé Ìbàdàn, ń bá gun bùdó agbára lọ ń bẹ̀ yẹn. Mo dẹ̀ ṣe léè tó yẹ kí n ṣe, mo dẹ̀ gbìyànjú bó yẹ kí n tó rán kó àwọn nǹkan tó yẹ kí n kó, àwọn tó yẹ ká get get. Nígbà tó máa di létà wà lóru, wọ́n wá pè wọ́n ní ó ti wà ní Kòròdú garage. Bàbá ò mọbi tó ti ń bọ̀, kò mọbi tó ń lọ.
Kai.
Tán fi gbé wá ní Wednesday tó kọjá yìí, bàbá yẹn sì ṣe ìgbà tó fi máa lọ lára ẹ̀ fi ń wà òkè. Wá ní nígbà tẹ́ ti gbé bàbá yìí dé sí, ó ti ṣe rí. Bàbá dúró wájú mi, mo wò ó, mo ṣe gbàdúrà, mo kàn rí ilé ni. Bàbá yìí ó lọ ń kọ́lé sílùú yìí níbẹ̀. Ńbó ló ti lò ń gbó lẹ́kọ̀ọ́, ṣàǹpára ẹ ti balẹ̀ ńgbà. Oníṣòwò mọ kí ló ṣẹlẹ̀, ó fẹ́ ìtayà ní December, ó wá ń rò pé kó o lọlé. Àwọn tí ò fẹ́ kó o wálé náà dára ṣìràṣìbọ ẹ̀ nǹkan, wọ́n ná nǹkan sí ẹni. Wọ́n dẹ̀ dúró nídùú pé ibi tó bá lọ tó bá kú nìyẹn, torí ilé tó wà nílé. Àná yẹn la bẹ̀rẹ̀ ìrìn ìyànná Wednesday yẹn la bẹ̀rẹ̀ ìrìn àjò kan tó lọ níwájú ọba tó ní mí. Bàbá yẹn ti ń wà òkè. Ẹni bá láyé ò sí, kò mọ ohun tó ṣe òun ni o. Ayé wa o, Ọlọ́run kò má fi wá láyé lọ́wọ́. Ibi tí mo fẹ́ mú jáde rèé, tí nǹkan tí mo ní kán lọ máa sáré get wá, ìwà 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 ìwà, ó yẹ ẹ lọ get ilé, ẹ lọ get tán, ó yẹ máa sáré ilé, ẹ jẹ́ máa sáré tán, ẹ lọ gbìyànjú ilé. Tí wọ́n bá fail lọ́jọ́ yẹn, tó bá lóde lọ́la, kà á bọ́ sí mọ́. Mo máa sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn, tí wòlíì bá sọ vision fún ẹ, tó bá ní kó o ṣe nǹkan, wọ́n jẹ́ òdìjọ́ kejì, torí tá a bá sùn lóru mọ́jú, wọ́n máa ń yíbò. Tí a bá fi lè sùn ní òru mọ́jú, wọ́n ò change ìbò. Àti gbógun tó ń jẹ oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ohun tán dẹ̀ san fógun oníkálukú yàtọ̀ sí. Ṣé èèyàn tó jẹ́ pé ibi tó ti gbàgbára tẹ̀, ó ti fọmọ kan rúbọ, ó wá ń gbógun tìwọ ọmọ ọlọ́mọ, ìwọ wá fadìyẹ ń rúbọ, tó gbéra ni wọ́n fi àdánù oúnjẹ several times. Tọ́lọ́run bá gbà fún ẹ, máa dáná oúnjẹ several times. So there are some certain things tọ́pọ̀lọpọ̀ máa ń fojú rẹ̀ náà. Ilé ibi tó ti bí ẹ, òòṣà wà ń bẹ̀ o. Ṣàrí òòṣà tó wà nílé yẹn, àwọn baba ńlá baba wa ló gbé. Kì í ṣòòṣà gẹ̀yìn mọ́lẹ̀ náà máa ń pè wọ́n. Àwọn oríṣàdá wọn ti sọ wọn àwọn níbi Ògún, bíi Ṣàngó, bíi kinní kan. Tẹ́mi sọ pé èmi gan òòṣà ni mí, tí mo sọ pé Kírísítẹ́nì ń bọ òòṣà, Mùsùlùmí ń bọ òòṣà, gbogbo àlà ń bọ òòṣà. So oríṣàdá bàbá, kò séèyàn tí ó ń bọ òòṣà àfi tó bá ń parọ́. Ẹjá fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tí ò bá yé aṣọ yẹn ń dọjọ́ mi mọ́, tàbí kó lọ wo àwọn interview tẹ́ ti ṣe fún mi sẹ́yìn ní Yorùbá Gidi TV. Ibi tí mò ń lọ rèé, Ìmọ̀lẹ̀ tán gbé wá yẹn, wọ́n invoke wọn ní fallen angels ni wọ́n. Wọ́n yàtọ̀ sí unique people. Àwọn èèyàn kan tán wà unique ní òrìṣà. Bí Ògún báyìí, alágbẹ̀dẹ àkọ́kọ́ tí jẹ́ pé òun ló ń gbé, ló ń gbẹ́rin, ló ń gbẹ́ gbogbo ẹ̀ tó ń ṣe dáadáa. Wọ́n wá bẹ̀rẹ̀ sígbà tó kú, àwọn ọmọ tó ń kọ́ níṣẹ́ náà sọ́dọ̀ òòṣà. Wọ́n á bọ́ bẹ̀, wọ́n rí pé ó like mọ̀rìwò, ó like ẹmu, ó like ẹ̀sùn iṣu, ó like àgbàdo yíyan, ó like ele. Wọ́n wá fi ń bọ́ pé tán bá ti wá gbaṣẹ́ kan, ah, lákàáyé ọ̀sìn mọ́lẹ̀, ah, iṣẹ́ yìí o, wàá ràn mí lọ́wọ́ o, kò jẹ́ kó ṣeé ṣe o, ẹ kinní kan. They are just seeking for grace upon his life. Ṣé àwọn ò máa lọ sí Ìmẹ̀kọ síbi sápókà bàbá Ọ̀ṣọ́fà? Ṣé wọ́n máa lọ sí Èrùrù níléṣà níbi tí bàbá mi Àpọ́sù Timothy Olúwọlé Ọbádáre? Ṣáwọn èèyàn ò máa lọ sí Kàrẹ́ǹsì níbi tán padà wá gbé eegun bàbá Mósè Orímọládé lọ? Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn wa máa bọ́ bẹ́ẹ̀ sìn kán máa lọ síbi bàbá Àpọ́sù Joseph Babalọlá tó sùn wọ́n sí? Wọ́n ti sọ wọ́n dòòṣà. Òòṣà ní èmi gan lágbá Ọlọ́run máa dòòṣà. Lọ́jọ́ ayé mi, wọ́n ti ń pe Ọlọ́run Ajílóore Àtàmátàsí. Tá a bá máa ń wo àwọn some of these things, àwọn èèyàn sọ pé tí Ọlọ́run bá pe wòlíì yẹn, Olúwa jẹ́ ká rámì nǹkan báyìí nínú àwọn tó àwọn dẹ̀ ń rámì. So ìlú tán pè ní òòṣà, èèyàn ní gbogbo àwọn òòṣà tá à ń sọ yẹn, wọn kì í ṣọlọ bẹ̀ṣẹ̀ ráwọn ìmọ̀lẹ̀ táwọn bàbá wa ń gbé wálé tán lọ invoke nǹkan agbára ni. Ayé ìgbà tán jagun, ìmí ìtàn bá invoke, ó lè jẹ́ nù kòkò ló máa wọ́n á rí mọ́lẹ̀. Ìmí wàá fi nǹkan agbára ni. Ṣé ráwọn nǹkan yẹn, wọ́n wá máa ń bọ wọ́n. Ìmí aládìyẹ lòun jẹ. Tó bá ti wá ń bọ wọ́n, òun àtàwọn ọmọ lọ́dún tó bọ̀, wọ́n ò wá o. Irú òun àtàwọn ọmọ òun yóò máa fún ládìyẹ o. Ìwọ tó sì yẹ kó fún ládìyẹ o ti wà ní London. Ẹ̀yin ò mọ̀ pé bí àwọn bàbá yẹn wọ́n fi nǹkan bá nǹkan yẹn sọ̀rọ̀, nǹkan yóò wá máa jẹ lógo ogun lè yín jà. Tí wọ́n sọ pé ogun ìdílé bá ń jẹ lómi, á kàn máa wò pé kinní kan yàtọ̀ sáwọn tá a bí nínú ilé tó ń jowú ògo ẹ̀, tọ́jọ́ bí yín nínú ilé kan náà, tán wò pé ìjọ òun bí Sídì, ìjọ òun ni Rashidi délé, àyè bá wo Samuel náà, ó mọ̀ tí ń gan pa, kò sí wàhálà. Ṣẹlẹ̀ àwọn ọ̀nkú oko, àwọn ọ̀nkú oko wa yẹn, àwọn àǹtí àgbàlagbò lé yẹn, nǹkan burúkú wà lọ́wọ́ wọn. Wọn ní nǹkan èdè tán máa fún ẹ, wọn á fún ẹ lépè, wọn á sàṣẹ lómi, yóò mọ̀ lè ká ẹ. Ìgbà ẹnìkan pè mí láti Nàìjíríà, ó ní tóun bá ti sùn báyìí, òun bọ̀ nílé nìyẹn. Tó bá ti lè sùn báyìí, òun bọ̀ nílé nìyẹn. Onígbà tó wá dé ìkóríta kan, òun wá rí wípé kò sí anything tóun bá ti fẹ́ ṣe báyìí, òun á máa dárúkọ pẹ́pẹ́ òun fẹ́ lọ sí kinní kan street, á wá dárúkọ oko wọn láti ìlú òyìnbó. Kéèyàn fẹ́ sọ pé bí irú Ìbàdàn, kéèyàn fẹ́ lóun fẹ́ lọ sí Ìwó Road, kó wá ní òun lọ sí Erégùrù ládùúgbò ẹ̀, tàbí kó lóun lọ́mọ rẹ̀. Ẹ̀jọ̀ tí mọ̀ rẹ̀ wà ń Ìbàdàn, àdúgbò ẹ̀yẹn ló wá dípò àwọn èèyàn sọ pé bó ló ń jẹ́ bẹ́ẹ̀, ó lè tó ṣẹ́jú kan ní iye òun òṣì ẹni tán ti mú pamọ́ sínú ilé. So ogun bí tán ti bí wa, ogun tí ìṣẹ́ bọ̀rọ̀. Wọ́n á máa sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ pé máa ṣe kinní kan, máa tọ́jú arúgbó. Kí ni mo ní o máa ṣe? Máa tọ́jú àwọn arúgbó. Ṣé tó bá ń tọ́jú àwọn arúgbó, àgbà ló nílẹ̀, ẹnu àgbà náà sì ti lóbi tí ń ṣe kíni o tó máa ń gbó. Ẹ rí i pé àwọn Israel táwa ń káwọn èèyàn lọ, wọ́n máa ń ṣètò ìtọ́jú àwọn arúgbó lọ́tọ̀. Nàìjíríà ò létò fáwọn arúgbó o. So torí wọn létò fún ẹrí pé bí Nàìjíríà ṣe ń bàjẹ́, ìwọ náà má jáyé tiẹ̀ bàjẹ́ kó tó máa tọ́jú arúgbó. Máa tọ́jú àwọn ọmọ aláìní bàbá, kí ìwọ gan fi máa gbàdúrà kí ọmọ rẹ má dá láìní bàbá, ọmọ kó má dá láìní ìyá. Abájọ tí kánsà pọ̀ báyìí. Àwọn ará bíi ti discover pé ọ̀kan nínú àìsàn tí ò gbóògùn lọ́wọ́lọ́wọ́ ní kánrán kánsà. Wọn rí HIV, kánsà ni. Obìnrin kan sọ pé kinní kan táwọn níbi pàà ìgbà tó fi lọ́jọ́ kejì ọ̀yàn sí ìgbà tó máa dé kinní kan mímọ̀ bí kánsà ṣe ń sìn láàrin ijọ́ 3. Wọ́n ti yá ní kánsà ni wọ́n ní ó gé ọyàn. Mo lọ́jọ́ wo ló ní nǹkan báyìí? Wọ́n á fi ọjọ́ yẹn ka ìjẹta ni. Ìgbà tó fi máa di àná, ó ti wú. Ìgbà tó máa dé hospital nísinsìnyí mọ̀ ní o, wọ́n ní kánsà, wọ́n ní kódà ó ti fẹ́ jẹ ọyàn tán.
Ọlọ́run níjọ́ wá yóò bá wa. Ẹ̀wọ̀n pé láyé ìgbà kan, àwọn ìyá wa tapá jórí àtẹ̀jọ́dọ̀ kan. Ẹ̀ rí i pé ìgbà kan, bíi kidney problem, bíi liver problem, bíi heart problem, àwọn àgbà ló jẹ́ ọkàn ẹ̀. That's why mọ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀, mọ́ jẹ́ fi báíbù dẹ̀ lórí rú o. Gbogbo mo ṣe tí Israel kan dé ni ní October yìí, mo tún lọ mí ní November yìí. Àwọn ìkan wà tí a jọ lọ ní March next year. Ìyẹn gbogbo àwọn èèyàn tán ti ń lọ, kò sẹ́ni tó ráyè gun Mount Sinai. Eléyìí, a máa lọ sí Mount Sinai torí it combine Egypt, Jordan, Israel. Màá bẹ́yìn kẹbẹ̀rẹ̀ sí ṣe ìkéde ẹ̀: Egypt, Jordan, Israel. Gbogbo bẹ̀yẹn sójúbọ kankan ni wọn. Àwọn ìlú tá ń lọ, wọ́n gbóná bí àrìrà. Àwa la gbẹ́sìn lórí ta kan ṣẹ̀sìn, àdẹ̀mú òtítọ́ ẹ̀sìn, àní Kristi, àlọ́lọ́run lóòótọ́, ìṣàgbẹ̀yòyò. Amen. I'm born again. Ẹ lọ béèrè ohun tí ẹni tó pera born again dánwò lẹ́yìn. Àfàyè wa fún Jésù ní tòótọ́. Ohun tó ṣe tòótọ́ tòótọ́, béèyàn kó bá ṣe nǹkan, yóò ṣe dáadáa ni. Kí Yorùbá gidi kó tó di ohun tó dé tó dà yìí, ṣe bó ń ṣe dáadáa ni. Ẹ wo èèyàn bí tẹ́tú ti wá ká mi mọ́ bí ṣé bẹ́ẹ̀ ṣe dáadáa ni. Ṣé bóyá àwọn èèyàn tó ń yọ mí lẹ́nu kí n sọ̀rọ̀ tí mi dáhùn, torí ẹ ṣe la ṣe lè tẹ̀lé yín, làwọn náà ṣe fọwọ́ sọ̀yà fún yín. Ìwọ náà lọ ṣe dáadáa, tọ́jú arúgbó, tọ́jú ọmọ aláìní bàbá, máa ran àwọn ènìyàn lọ́wọ́. Bí mo ṣe dúró, èmi lọ́mọ nílé ìwé bẹ́ẹ̀, as of now, mo ń sanwó almost 30 something ọmọ báyìí, both primary, secondary and university, tó jẹ́ pé bó ṣe ra ìwé àwọn kan jẹta ni. Ṣe rí ilé ayé báyẹn níjẹta tó ìjẹ́rìí ọjọ́ Monday, nírọ̀lẹ́ Monday ni mo lọ, tó ti dìjẹ́rìí báyìí ni mo lọ ra ìwé àwọn kan. Ran àwọn èèyàn lọ́wọ́, ẹlẹ́dàá wọn ni ó wàá jà fún ọ. Tá a bá ti wá ń gbàdúrà, tá a bá wá ń gbàdúrà, Ọlọ́run á wá wo iṣẹ́ rere rẹ bíi ti Ṣèkáyà ọba, yóò wá gbọ́. Then máa dáná oúnjẹ, máa dígbà sí pa màálù ṣọ́ra àwọn nǹkan àsè ńlá tí wọ́n bá ẹ jẹ lọ́tún, tá a bá ẹ jẹ lọ́sì. Ẹnìkan bí mi ní question kan, ṣé kì í sọ? Ó ní kí ló ṣe tí Gèhásì ṣiṣẹ́? Mo nítorí wípé kò tulẹ̀ lójú. Ẹ lọ wo gbà tí wọ́n fẹ́ pe ẹ, tí wọ́n pe Elisha, ṣé bó fi màálù ń tulẹ̀ lọ ni? Ó wá ní kó gbé kí Elijah kó jọ kó jẹ́ kó lọ dágbére fún bàbá àtìyàwó. Ó mú màálù, ó pa, ó pé eléyìí tó pé wọ́n ṣe eléyìí tí wọ́n sì mẹ́rin mi tí wọ́n lọ. Ó ti settle now. Sẹ́yìn máa ń settle ṣá, tí wọ́n náà máa ń settle.
Give and take nílé ayé.
Bó ti jẹ́ nìyẹn o, wọ́n ra ilé ayé gbé ni, má jẹ́ ń tẹ̀ mọ́. Ẹni ẹ kẹfẹ́ kí ni wòlíì yẹn sọ, kí ni kíní kan sọ, mi ò sọ lọ́hùn. Ṣùgbọ́n inú mi máa ń dùn pé because of concern tí mo ní, 80% àwọn tí mo bá ṣe wòlíì fún máa ń dúpẹ́. Mi ò lè sọ 100%, bí ọ̀gá bá gba 70% tó ń try. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tá a bá wo time tí mo bá bàjẹ́ jù ni pé kí n gbégbèsè àdúrà fún ẹ kó wá lò lẹ́rìí. Máa ń ṣe program kan lórí àwọn rédíò káàkiri, máa ń ṣe program kan, àwọn èèyàn á máa sọ pé wòmí sàn máa sàn. Ẹ wo gbogbo ìlú tán ti ní wá ṣèsọjí sí, àwọn ló ń gbalẹ̀ fúnra wọn náà, lọ ń bùkún bùsàn ogbẹ, torí pé wọ́n rọ́wọ́ Ọlọ́run ni. Mi rí mi sójú rí, ó ní kú sínú ogun jàre. Wòlíì lèmi, ló ń ṣe pásítọ̀ o. O lè má wàásù bíi pásítọ̀ tiẹ̀, ṣùgbọ́n mo wá ṣí ẹ níyè ni. Mọ́ kú tán o, kò tó wá dọ́lọ́run máa fi ká hàn. Múra sọ́rọ̀ ààrẹ, ìwọ ló mọ ilé ibi tó ti jáde o. Má kọ̀ǹpí ara rẹ pẹ̀lú ilé ẹlòmíì o. Ilé olè wá yàtọ̀ síra o. Ìwọ ló mọ ogun tó ń jà ẹ́ o. Ogun tó ń jà wá yàtọ̀ síra wa o. Ẹni gbógun tì ẹ́ kọ́ ló ń gbógun tì mí o. Wọ́n sì rorò jura wọn lọ. Àní dààmú, ogun ò ní jà wá o. Mo ti máa ń sọ fọ́pọ̀lọpọ̀, lọ máa fura sí àlá ẹ̀. Ibi tọ́pọ̀lọpọ̀ kì í ṣàkíyèsí nìyẹn. Tó bá ti rí pàlà rẹ̀ ń ṣe ségesège, ogun kan ti ń jà ẹ́ lábẹ́lẹ̀ o mọ̀ ni o. Bọ̀bá làlá tí ò bá yé ẹ, jẹ́ ń tètè bẹ́ẹ̀ túmọ̀ rẹ̀. Ìgbésẹ̀ tó bá yẹ kó wá gbé, kó o gbé. Àwọn èèyàn wá jẹ́ kí ayé nǹkan tó wá bàjẹ́ fún wọn tán, wọ́n ṣẹ̀ máa pe wòlíì, pé àfáà, pé babaláwo kiri. Má jẹ́ ó bàjẹ́ fún ẹ tán kó tó gbé gbèsè. Àní gbógùnkú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ayé àwọn tó ràn wá lọ́wọ́, tí wọ́n kọ́ wa níwọ̀nba ilé tí àmọ́ tán fà wá lọ́wọ́ sókè. Mi gbọ́dọ̀ sọ̀rọ̀ kí má kí bàbá mi Bíléwùmí Ọ̀ṣọ́ tuntun orí mi lórí, bàbá mi Àpọ́sù Timothy Olúwọlé Ọbádáre, Bàbá Michael Ojú Ọlọ́wẹ̀rẹ́, bàbá automatic nìbàdàn, bàbá Àkàndé kan páníkàjọ, bàbá Pierre, bàbá Paul Máforíkan, àwọn wòlíì gbogbo Adédoyin tí mo gba bẹ́ẹ̀ wọn kọjá. Ah, tó jẹ́ kí n máa yé, kí n mọ èèyàn, kí n sì máa yé ara mi. Ò ní kọjá àyè ẹ o, ayé ò ní gbógun tiwa. Iléeṣẹ́ Yorùbá Gidi TV yóò máa tẹ̀síwájú.
Àmín.
Ẹ bá máa kéde o.
Ẹ bá ń pè, ok.
Pé ti Jerusalem march yìí, àwọn náà sọ pé ogun ń jẹ, ogun ń jẹ ojoojúmọ́ ọmọ, almost oṣù 2, oṣù 3 lèmi ń lọ tí mò ń dé.
Àwọn apá ibi tẹ́yìn lọ yẹn, ogun.
Ogun ò jáde bẹ́ẹ̀, ogun kankan ò jáde bẹ́ẹ̀. Àwọn Palestine, apá kan Palestine gan tọ́nà tí ti ń jà, àwọ̀ Jerusalem ní Israeli, àwà sí Jordan, bá tí eléyìí tá ń lọ àkùkù dé Egypt náà, bá kú ṣe ní àkókò wọ Jericho, gbogbo ẹgbẹ́ bọ́dà àwọn là ń gbà kọjá. Ṣùgbọ́n à lọ sí Gaza Strip, níbi tógun ti ń jà nìyẹn ní Gaza.
Gaza.
Gbogbo oníjà wa o.
Àmín.
Ó dà pé kán lógun ń jà, bọ́n ṣe ń sọ̀rọ̀ Boko Haram báyìí, ṣé Boko Haram wá ń ká wa mọ́ Ìbàdàn ní àbúkà wa mẹ́kọ̀ọ́? Ọ̀dọ̀ wọn ń bẹ̀ yẹn ni, ṣùgbọ́n ó ní nǹkan àlùmọ́nì ilẹ̀ tá ń jà lé lórí, wọ́n dẹ̀ fi ń dàjọba láàmú. A ní kú sínú ìyà jàre.
Ẹ bá pe nọ́mbà yín táwọn èèyàn.
Nọ́mbà mi, àwọn tó bá tẹ̀ pè mí kí n gbàdúrà fún wọn, kí n wádìí sọ̀rọ̀ wọn àti pèsè tó bá yẹ kán gbé, tó bá gba wòlíì bí wòlíì, wọ́n jèrè wòlíì. Nọ́mbà mi ni 07035237450. Bọ́lẹ̀ kan sí, 07035237450. Kí n tún sọ lẹ́ẹ̀kan sí ẹ bí yóò tí mú bẹ́rù, 07035237450. Àwọn kan máa ń béèrè pé ń bàdàn báwo làwọn ṣe lè rí mi. Olúwo tó wà lọ́nà tó gé tẹ̀gbẹ́dà ni mo wà. Èmi mìíràn ń sọ màá ní tó o bá rí mi, mi ò sí nínú wòlíì tó máa bíìlì ẹ lówó. Ẹ bí gbogbo àwọn tó ń wá sólúwo látàmátàsí, tàbí ní bóyá ní Abẹ́òkúta, tàbí ní Ìṣàgámù, mi ò mọ gbogbo ìlú tí mo lè lọ tẹ́lẹ̀ ní wòlíì Ajílóye ní kẹlọ mú iye báyìí wá. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ṣùgbọ́n tó bá wà lóyìnbó, wà wá ra nǹkan ẹ o. Tó bá wálé December débẹ̀, o lè wá béèrè mi. Ẹ gbogbo ọjọ́ 10 nínú oṣù náà máa ń ṣíbùdó agbára táwọn èèyàn máa ń gùn bẹ̀, wọ́n dẹ̀ ń lẹ́rìí. Tó bá wà Nàìjíríà on the 10, ìwọ náà máa bọ̀ kò tẹ̀ wá wò bóyá Ọlọ́run gbàdúrà. Orúkọ mi ni wòlíì Ajílóye Àtàmátàsí. Gbogbo òní já wa mọ́, a ó rí àánú gbà. Gbogbo tó wù ká máa lélé ayé já léjọba ọ̀run. Gbogbo ń tá a bá ní asán ni, yóò tán, yóò tán lójú wa, yóò tán lẹ́yìn wa. Ṣùgbọ́n eléyìí tó kù ni pé ọkàn mi, ẹ̀mí rẹ̀, níbo láti lo ìsinmi? Ṣé tá a bá kú lénìí, níbo lẹ́mí wa lọ? Yá gbìyànjú ká fi ayé wa fún Jésù, ká jogún ìyè àìnípẹ̀kun. God bless you all.